Olúkúlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Àwa ti di aṣẹ́gun nítorí wípé a ní Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run tó ń ṣẹ́gun fún wa. Àní àwa ti di aṣẹ́gun lórí ikú, bẹ́ẹ̀ làwa ti di aṣẹ́gun lórí àrùn, àìsàn, ìbànújẹ́, ẹkún òun òṣè. Àwa ti di aṣẹ́gun lé yín lórí o, nítorí wípé Ọlọ́run òun gangan ni ajagun ṣẹ́gun fún wa. Lónìí ọjọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun ló máa máa jẹ́ ti orí kọ̀ọ̀kan wa. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámóyè TV rédíò, tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wò wá kedere yìí. Ìròyìn ojú ń tó eléyìí tẹ́ ẹ ti ń dúró dè, òun náà láti kódé lóní rẹpẹtẹ fún yín báyìí o. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní nawọ́ mú àwọn kókó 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 eléyìí tí a máa kọ́kọ́ yẹ̀wò nínú ìròyìn ojú ń tó láàárọ̀ yìí ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Kókó ìròyìn eléyìí tí màá kọ́kọ́ mú nínú àwọn ìwé ìròyìn gbogbo tó jáde lójúmọ́ àárọ̀ yìí, òun ni màá mú nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé ẹ wò mí wò kákárakáka báyìí náà ní ara mi wà o, mo ti ṣetán, mo ti wà ní ìgbáradì fún àwọn iṣẹ́ tó wà ní iwájú mi láti ṣe. Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Ìwé ìròyìn Vanguard yìí kan náà, ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti balẹ̀ gùdẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà padà láti orílẹ̀‐èdè Faransé eléyìí tó lọ. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, kò sí ìdí kankan fún mi láti sinmi nítorí ọ̀rọ̀ ètò ìbò, Peter Obi ló sọ eléyìí bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí o. Nínú ìwé ìròyìn The Sun, ká tó lè tẹ́wọ́ gba ẹ̀bẹ̀ àforíjì rẹ, àyàfi tó o bá ti yàǹda Kánú sílẹ̀, àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀ fún aláṣẹ Muhammadu Buhari. Inú ìwé ìròyìn Punch ni mo ta kọ́ṣọ́ sí báyìí. Arákùnrin ẹlẹ́ran kan ló dédé ṣubú lulẹ̀ lákòókò tó ń ta ẹran fún oníbàárà rẹ̀ lọ́wọ́, tó sì ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí o. Àwọn agbébọn kan wọ́n mà tuntun ṣe ikú pa àwọn mẹ́jọ míì ní agbègbè kan ní ìpínlẹ̀ Plateau. Ìwé ìròyìn Vanguard ló mú ìròyìn yẹn wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ní ìtẹ̀síwájú pẹ̀lú àwọn kókó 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 yẹn nínú ìròyìn ojú ń tó láàárọ̀ yìí, ibẹ̀ náà ni mo ti rí ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé arákùnrin ẹni 50 ọdún kan tó jẹ́ àgbẹ̀ ni wọ́n dédé ṣá ní àṣàpá nínú oko rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Sun lélẹ́yìí wà lórí ìṣekúpani lọ́tùn-lọ́tùn lọ́sì-lọ́sì. Ẹ dákun, ẹ bá wa wá ìyanjú sí o ní pápápá. Gyang ló ń pè fún ìpè báyìí láti ìpínlẹ̀ Plateau nínú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard, lórí ọ̀rọ̀ rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ ní Sudan, ìrìn àjò láti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan wá sí orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ lẹ́ni o, léyìí tó jẹ́ pé àwọn 2,000 ni wọn yóò kó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà.
Lénìí, nínú ìwé ìròyìn The Sun, àwa ò fi àtìlẹ́yìn wa hàn fún gómìnà kankan o. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party ló mú ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Sun yìí bákan náà ní àgbáríjọ àwọn kan ní Imo ni wọ́n ti fọwọ́ sí wípé Uzodinma òun náà ni àwọn fọwọ́ sí gẹ́gẹ́ bí adíje sípò gómìnà. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Eléyìí àti àwọn míì báyìí bá ṣe gbà wá sí, òun náà la máa ní àǹfààní láti máa gbá sí yín létí ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ wòye pé ṣé èmi nìkan ni wọ́n da kà ní? Ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ ìṣẹ́gun báyìí, èmi àtọmọ bàbá mi lájọ máa ń ṣe. Àmọ́ a ní ká ṣe báyìí láàárọ̀ yìí, ká tún fi ṣe àrà ọ̀tún, torí lọ́tún lọ́tún báyìí náà ní àrà tá a máa ń dá ní ìkànnì Àlìyámóyè TV Radio. Lọ́tún lọ́tún náà la máa máa ṣẹ́yọ bí aṣọ àlùbọ́sà bó ṣe máa ń jẹ́ lọ́tún lọ́tún o. Ẹ wò ó, abala àkọ́kọ́ eléyìí tí mo kọ́kọ́ fi wá mú kókó ìròyìn inú ìwé ìròyìn wá fún yín láàárọ̀ yìí, abala kejì ẹ̀, ọmọ bàbá mi náà yóò padà wá mú wá fún yín bó ṣe wù wá ká mú wá bí àrà láàárọ̀ yìí fún yín nìyẹn o. Ẹ káàárọ̀, à ń padà bọ̀ láti wá tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntó.
Bí aṣọ egúngún bá pégbá, ìkan náà ló máa ṣọ̀gá tó máa jẹ́ àwọ̀lékè. Àti wípé àrà kì í tọ́lé alára, káyé kò jọ kó má gbàrà wa dá.
Àmín o.
Kára má wàá gbé sínú wa kó máa dára ńbẹ̀ láṣẹ ọba mi Èdùmàrè.
Àmín o. Àmín o.
Bí a bá yí sápá ọ̀tún, àrà ládá, bá yí sápá òsì, àrà náà ni. Àrà àrà òun tán lé alára, àrà míì látúmú wọlé lórí ìròyìn ojú òun tó láàárọ̀ yìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lónísànsán nítorí àfọwọ́fọ̀nà kan kì í gbọ́dọ̀ dúró Wíjọ́ mọ́.
dúró ṣeré.
Jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí, níbi tí aláṣẹ Muhammadu Buhari ni wọ́n ti tẹkọ̀ létí lọ sórílẹ̀‐èdè Ghana láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ọmọ ogun ojú omi lọ́jọ́ Ìṣẹ́gun òní gangan nípàdé ọ̀hún yóò wáyé. Nínú ìwé ìròyìn The Punch, aláṣẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, lọ́jọ́ Ìṣẹ́gun ni wọn yóò gbéra pa kúrò nílùú Àbújá, tẹkọ̀ létí lọ sílùú Accra lórílẹ̀‐èdè Ghana láti lọ ṣe ìpàdé èyí tó yà lára ọ̀tọ̀ ẹlẹ́ẹ̀kẹta, èyí tó ní ṣe pẹ̀lú tàwọn olórí olórí láwọn orílẹ̀-èdè gbogbo, láti wo bí nǹkan ṣe ń lọ ṣàkun, pàápàá ní èyí tó jẹ́ wípé lórí ọ̀rọ̀ àwọn ọmọ ogun ojú omi òun náà ni ròyìn ọ̀hún ló dá lé lórí. Lẹ́yìn ìrìn àjò èyí tí aláṣẹ Muhammadu Buhari gùn lé láti lọ ṣètò múra tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, bákan náà ni aláṣẹ tún ti ń di ẹrù wọn tí wọ́n ti ń kó báàgì wọn láti tún tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Ghana, níbi tí ìpàdé ọ̀hún yóò ti wáyé lójúnà àti lè rí wípé ohun gbogbo ó sàn wá bọ̀ ní ti ẹ̀ka àwọn ọmọ ológun orí omi. Ìwé ìròyìn The Punch ló taari ẹ̀ síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó sọ pé ààrẹ tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ wọlé sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé Òun ti wà ní ìgbáradì láti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí ní kété tí òun bá ti gba ìjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Tí ẹ ò bá gbàgbé, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun náà ló dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà nírọ̀lẹ́ àná ọjọ́ Ajé Monday lẹ́yìn ìrìn àjò rẹ̀ eléyìí tó ń lọ sí bí oṣù kan báyìí tó ti lọ sí Paris ní orílẹ̀-èdè France. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà àti àwọn alátìlẹyìn àti àwọn ìkàn ìkàn ni wọ́n péjú pésẹ̀ láti kí Tinubu káàbọ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà ní igun ti ààrẹ pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe tó wà ní Àbújá, níbi tí ọkọ̀ òfurufú tó gbé Tinubu tó ti balẹ̀ gùdẹ̀. Ààrẹ tuntun náà ló jẹ́ wípé òun àti ìyàwó ẹ̀, aṣòfin àgbà Rẹ̀mí Tinubu, àti ọmọ ẹ̀ ọkùnrin Ṣèyí Tinubu ni wọ́n jọ dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n péjú pésẹ̀ láti kí Tinubu káàbọ̀ padà náà ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun, aṣòfin àgbà Kashim Shettima, olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà Fẹ́mi Gbàjàbíàmílà, gómìnà Simon Lalong àti láti ìpínlẹ̀ Plateau, Abubakar Sani Bello láti ìpínlẹ̀ Niger, àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, Ali Modu Sheriff, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ṣíṣe owó kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn former chairman of Economic and Financial Crimes Commission, EFCC, Malam Nuhu Ribadu, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, aṣòfin àgbà Abubakar Kyari, amòfin Emma Enekwu, ọ̀mọ̀wé Betta Edu, aṣòfin Barau Jibrin, Adéọlá Ọlámilékan Yáyì, Ọpẹ́yẹmí Bámidélé, Dayọ̀ Adéyẹyè, James Faleke àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí torúkọ wọn tó gùn rẹ́rẹ́rẹ́ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ wò mí wò kákárákákáká báyìí náà lára mi wà o, mo sì ti ṣetán, mo ti wà ní ìgbáradì fún àwọn iṣẹ́ eléyìí tó wà ní iwájú mi láti ṣe gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí.
Ó fẹ́ẹ́ jẹ́ wípé orin ẹ̀jẹ̀bùrẹ́ awo olùgbẹ̀bẹ̀ òun náà ni púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ adarí wa lórílẹ̀‐èdè yìí ni wọ́n fi sẹ́nu o. Ṣé ẹ gbàgbé wípé láìpẹ́ lọ́sẹ̀ tó kọjá ní aláṣẹ Muhammadu Buhari rawọ́ ẹ̀bẹ̀ wípé gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn bá ṣẹ̀ lákòókò táwọn ń ṣe ìṣèjọba kí wọ́n jọ̀ọ́ kí wọ́n dáríjì àwọn. Bákan náà ni ọ̀bọ ṣe sorí o níbi àwọn gómìnà Ganduje, gómìnà ìpínlẹ̀ Taraba, gbogbo wọn pátápátá ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ foríjì wá bá a bá ṣẹ̀yìn, ẹ jèbùrẹ́. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí. Gómìnà Darius Dickson Ishaku àti gómìnà èyí tó jẹ́ ti ìpínlẹ̀ àti gómìnà Ganduje ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Taraba àtàwọn ìpínlẹ̀ tí wọ́n ń ṣèjọba lé lórí, láti foríjì wọ́n ní gbogbo ọ̀nà tí àwọn bá ti tẹ etí aṣọ wọn mọ́lẹ̀, wípé láàrin ọdún 8 táwọn wà nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, wípé kò sí bí ọmọdé ṣe máa mú ẹ̀kọ́ jẹ o kó má rà á lọ́wọ́ o, a kì í sì rìn kórí ó má mì. Ishaku òun náà ni ó fi ẹ̀bẹ̀ yìí ló fi bẹnu lébi ìsìn ètò ìdúpẹ́ kan èyí tí wọ́n ṣe fún ìyẹn tí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Taraba tí wọ́n ṣe ní olúlé ìjọ ọ̀hún, ìyẹn nínú olúlé ẹgbẹ́ àjọ ọ̀hún tó wà ní Jalingo. Ishaku ṣáájú lákòókò ìdúpẹ́ pàtàkì kan fún ti ìsìn ọdún àjíǹde òun náà ló ti sọ wípé ẹnikẹ́ni tóun bá ṣẹ̀ kí wọ́n jọ̀ọ́ kí wọ́n dáríjì òun o, pé láàrin ọdún 8 èyí tí òun ṣe ìjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Taraba tóun ti tẹ etí aṣọ ẹnikẹ́ni mọ́lẹ̀, kàn jọ̀ọ́ kàn dáríjì òun. Ó ní ìbẹ́ kúkú ti mọ̀ pé kò sí bí sọ́mọ̀ ṣe lè funfun tó, díẹ̀ dúdú yóò wà níbẹ̀ ni. Ó ní àti pé bákan náà nínú ìwé mímọ́ èyí tá à ń gbé kiri, ó ní kí a máa dáríjì ara wa ká sì máa tọrọ ìdáríjì ní gbogbo ìgbà. Ó ní torí ìdí èyí, bí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ kò tún gbọdọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ṣé ẹ gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá ní aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣeé ṣe kóun ti ṣẹ̀ láti foríjì òun. Ọ̀wá ní bẹ́ẹ̀ náà kọ́ nìkan ni ẹ̀ àìsí ń bẹ̀ là bá wọn dá sí o. Gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Ganduje pàápàá òun náà fi ọ̀rọ̀ òun kò fi para kò fi ṣòsùn, òun náà sọ̀rọ̀ sókè. Ó ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ foríjì mí, gbogbo ẹni tí ń bá ti ṣẹ̀, awo olùgbẹ̀gbẹ̀ ẹ jèbùrẹ́ o.
Ìwé ìròyìn Daily Trust ló ná ìròyìn yìí jáde láàárọ̀ yìí, ẹ mú kẹ̀kà síwájú ń bẹ̀.
Ìròyìn yẹn ò máa kọ èbúrẹ́ àwo olùgbẹ́bẹ̀ o, àwo olùgbẹ́bẹ̀.
Ó ṣeé ṣe kó kọ́.
Òkè kó owó kan rí kọ orí kan níbẹ̀ ni.
Ìgbà tí wọ́n dẹ̀ ti bá wọn kọ́ sókè.
Mo ń wò pé ó yẹ kó máa kọ́ ni.
Ìyẹn náà ti dà.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó ń sọ pé ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lákòókò tó ń bá àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n lọ pàdé ẹ̀ ní pápákọ̀ òfurufú tẹ̀lé lọ sí ilé sọ̀rọ̀ lánàá ọjọ́ ajé Monday sọ̀rọ̀ ní Tinubu ti sọ pé inú òun dùn gidigidi láti dé padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ti fún ara ní ìsinmi dáadáa, egungun òun ti nà, ara ti nà, ara sì ti le dáadáa. Ó ní àyàwó wa bẹ́ sílẹ̀, ó bẹ́ sí eré nìyẹn o. Ó ní kódà kì í ṣe pé eré nìkan ni àyà fẹ́ bẹ́ sí, àyà fẹ́ bẹ́ sí iṣẹ́ ní kọ́mọ́kọ́mọ́ nìyẹn, kí iṣẹ́ bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀, àti wípé òun gan ti wà ní ìgbáradì láti gba ìjọba kí òun sì máa bá iṣẹ́ lọ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu sọ pé gbogbo àhesọ ọ̀rọ̀ eléyìí tí àwọn kan ń gbé káàkiri wípé òun wà lórí àìsàn, ó ní irọ́ gbáà ni o, kò sí nǹkan tó jọ eléyìí rárá àti rárá, ṣáká báyìí lára òun dá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ pé èròǹgbà òun fún orílẹ̀-èdè Nàìjíríà, òun ti ń foríkorí pẹ̀lú àwọn kan tí wọ́n ní ìmọ̀ dáadáa, àwọn tí wọ́n sì ti ń ṣètò àwọn nǹkan eléyìí tí yóò ṣe ìrànwọ́ fún ìṣèjọba rẹ̀ láti yọrí sí ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni òun tún ń dọ́gbọ́n yan àwọn ikọ̀ tuntun eléyìí tí yóò bá òun ṣiṣẹ́ pọ̀ ní kété tí òun bá ti gba ìjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn May 29, 2023. Ọjọ́ 31 oṣù kẹta ọdún tá a wà yìí ní Tinubu kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí Paris ní orílẹ̀‐èdè France fún ìsinmi ráńpẹ́ lẹ́yìn ètò ìpolongo ìbò àti ètò ìdìbò tó wáyé kọjá. Ṣùgbọ́n ní báyìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti dé padà sí orílẹ̀‐èdè Nàìjíríà lánàá ọjọ́ ajé Monday tó jẹ́ ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà yìí, April 24, 2023. Tó o bá ń gbọ́, ó dé padà, ó dé, ó balẹ̀ gùdẹ̀ padà, Tinubu Jagaban, òun náà ní ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ wípé ó ti dé o, àyà ó bẹ́ síṣẹ́ náà ni.
Mo kọjá lọ báyìí, ó di tààràtàrà orílẹ̀-èdè Sudan láti lọ wo bí nǹkan ṣe ń lọ sí, kí n sì máa jábọ̀ fún yín.
Láyọ̀ ni wàá dé o.
Lóní fẹ́rẹ́fẹ́rẹ́ jogi náà ni. Aago tí ń lọ, aago ò dúró dẹ́ni kankan, wákàtí ń kájọ́, ohun gbogbo ló ń tẹ̀síwájú o. Níbi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣiṣẹ́ wà lórílẹ̀-èdè Sudan, tí àwọn èèyàn tí wọ́n tó 400 ni wọ́n ti gbẹ́mìí mì láàrin ọjọ́ 10 péré tí ogun ọ̀hún bẹ̀rẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí. Wọ́n ní bí aago bí ò ṣe dúró dẹnikẹ́ni, tí ojú ọjọ́ tó ń yí kiri tó sì ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, òun náà ló jẹ́ pé bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣiṣẹ́ wà lórílẹ̀-èdè Sudan, níbi ogun ṣe ń gbóná jọjọ ló jẹ́ pé ó léwu jọjọ, pàápàá ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì wà lórílẹ̀-èdè ọ̀hún, ìyẹn ló jẹ́ wípé ó léwu fún wọn o, àti wípé orílẹ̀-èdè ọ̀hún tó wà ní apá ìlà oòrùn àríwá ilẹ̀ Áfíríkà ni ó bẹ̀rẹ̀ sí ló tẹ̀síwájú láti máa fojú winá ìjà àjàkú akátá èyí tó gbóná jọjọ. Ṣé ẹ gbàgbé wípé ikọ̀ àwọn ọmọ ológun torílẹ̀-èdè Sudan èyí tí ó jẹ́ Abdel Fattah al-Burhan ló léwájú wọn, àti àwọn ọmọ ikọ̀ ológun èyí tó jẹ́ pé Mohammed Daglo òun náà ló jẹ́ pé òun léwájú wọn, làwọn méjèèjì ni wọ́n ń jàjàkú akátá lórílẹ̀‐èdè ọ̀hún, níbi tí àwọn tí wọ́n jẹ́ ará ìlú tí kì í ṣọmọ ológun tí wọ́n tó 400 ni wọ́n ti gbẹ́mìí mì, tí àwọn ọ̀gọ̀rọ̀ tí wọ́n lé ní 3,000 tí wọ́n sì ti farapa lóníyànran, tí àwọn tí wọ́n lé ní ọgọgọ́rùn-ún ogún ni wọ́n ti di aláìnílé lórí láti ọjọ́ 15 oṣù kẹrin tí ìjà ọ̀hún tó ti bẹ̀rẹ̀. Púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn ọ̀hún ni wọ́n fi gbogbo dúkìá àti ìní wọn lẹ̀, tí wọ́n sì sá àsálà fẹ́mi wọn láwọn ibi tí ìjà náà tó ti lágbára tó sì ti lápa tó lòdì lára wọn. Wọ́n ní lára àwọn ibi tí ìjà ọ̀hún tó ti lágbára jù, òun náà ní olúùlú orílẹ̀-èdè ọ̀hún, ìyẹn ní agbègbè Darfur àti Khartoum. Wọ́n ní ó lágbára níbẹ̀, bó ṣe jẹ́ wípé gbogbo nǹkan èyí tí wọ́n máa ní láti lò, òun náà ló jẹ́ pé kò sí ní àrọ́wọ́tó wọn, ṣùgbọ́n tó jẹ́ pé ojoojúmọ́ ni ẹ̀mí ń bọ́ lára àwọn tí wọ́n jẹ́ aráàlú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá ké sí ìjọba orílẹ̀-èdè yìí wípé ní wàrà ń ṣe ṣà Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà níbẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó wọn wálé o, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó jẹ́ aláìṣẹ̀ náà ló ti sùn. Ìwé ìròyìn Daily Trust lónàá síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà nínú ẹ̀. Ẹni tó jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, tó tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, ló ti sọ lánàá ọjọ́ Ajé Monday ní Ọ̀ka wípé òun ò ní ìdí kankan láti sinmi lẹ́yìn gbogbo ètò ìpolongo ìbò àti ìdìbò fún ipò ààrẹ, léyìí tí Peter Obi sì ń sọ pé bí àwọn kan bá sọ pé àwọn fẹ́ sinmi, àwọn ni wọ́n mọ nǹkan tí wọ́n rí tí wọ́n fi pinnu láti sinmi o. Obi ló sọ eléyìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní mọ́ṣáláṣí àárín gbùngbùn ní agbègbè Muslim ní Ọ̀ka ní láti bá àwọn mùsùlùmí ṣe àjọyọ̀ ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ ńbẹ̀. Obi sọ pé àwọn ìṣòro tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra lákòókò yìí, gbogbo àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń dojúkọ lọ́tún lọ́sì, kò gbà kí ẹni tó máa tukọ̀ rẹ̀ kó máa sọ pé òun fẹ́ sinmi pẹ̀lú gbogbo àwọn nǹkan eléyìí tó wà nílẹ̀ láti bójú wò àti ṣe àbójútó rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Òbí tẹ̀síwájú wípé gbogbo àwọn tó bá wù wọ́n láti máa sinmi, òun ò ní kí wọ́n má sinmi o, ṣùgbọ́n òun bí òun ṣe wà yìí, bí òun ṣe ń lọ sí àwọn iléèwé ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì, bẹ́ẹ̀ náà ni òun yóò máa dé àwọn ilé ìwòsàn náà pẹ̀lú láti máa fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn náà. Olórí tó bá mọ nǹkan tó ń ṣe kò gbọ́dọ̀ sọ pé òun ń sinmi tàbí lọ fún ara ní ìsinmi. Ní ti tòun, Peter Obi, òun á máa kàn sí àwọn èèyàn láti máa fi àtìlẹ́yìn hàn fún wọn níwọ̀nba eléyìí tí òun bá lè ṣe. Ó sọ fún wọn ní mọ́ṣáláṣí náà wípé kì í ṣe nítorí ọ̀rọ̀ ètò òṣèlú ni òun ṣe yọjú sí wọn o, nítorí ọ̀rọ̀ ètò ìpolongo ìbò àti ètò ìdìbò ó ti ré kọjá lọ. Ó gbòye gbìyànjú òun ní ìṣọ̀kan àti ìfẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó túmọ̀ sí wípé gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ jọ wà ní ìṣọ̀kan ni. Peter Obi sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ̀rí àkọlé yẹn ń bẹ̀ tó sọ pé kò sí ìdí kankan fún mi láti sọ pé mò ń sinmi lórí ọ̀rọ̀ ètò ìdìbò. Peter Obi ló sọ eléyìí bẹ́ẹ̀.
Bóyá ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ wa, ìròyìn ojú ohun tó náà lẹ́ ń wò rekete ní ìkànnì Àlìyámóyè TV and Radio, ohùn aráàlú. Ṣe ti wà lójú òpó Facebook, ẹ máa kọjá lọ tààràtàrà sójú òpó YouTube channel wa. Bákan náà, Instagram wa ó wà ń bẹ̀, lórí Twitter on Ìyámóyè_TV, Ìyámóyè_TV láwà lójú òpó Twitter. Bákan náà lórí Facebook, ẹ máa fi àwọn èrò yín, ẹ máa fi ṣọwọ́ síbẹ̀. Ẹ jẹ́ a máa tẹ̀ sọ́wọ́ wájú nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Mo tún kọjá lọ nínú ìwé ìròyìn Punch. Wọ́n ní àwa ò ní gbà, báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe adífá fún bí àwọn tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó, olùtọ́jú èèyàn tá a mọ̀ sí nọ́ọ̀sì, àti àwọn agbẹ̀bí lẹ́ka ti ìṣègùn òyìnbó tó jẹ́ ti ìjọba àpapọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ti fọná sójú o, wípé àwọn náà àwọn á fẹ̀hónú hàn o lórí bí wọ́n ṣe yọ àwọn gédéǹgbé kúrò nínú àfikún owó oṣù pẹ̀lú ìdá 40 o. Wọ́n ti wá sọ pé báyìí, ìjọba àpapọ̀, bẹ́ẹ̀ bá ní ẹ̀ ní ìwọ̀n kún, àwa gan àṣetán láti gbà á láàbọ̀. Ìwé ìròyìn The Punch ló mú ìròyìn yìí wá síta. Ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn oníṣègùn òyìnbó lóbìnrin tá a mọ̀ sí nọ́ọ̀sì àti lọ́kùnrin tí wọ́n àti àwọn tí wọ́n jẹ́ ìyá gbẹ̀bí tí wọ́n jẹ́ ti òṣìṣẹ́ iléeṣẹ́ elétò ìlera ti ìjọba àpapọ̀, òun náà ni wọ́n ti gùnlé ìfẹ̀hónúhàn o lórí bí wọ́n ṣe yọ wọ́n kúrò, ìyẹn àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún, kúrò nínú àfikún owó oṣù pẹ̀lú ìdá 40 èyí tí ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ sí ṣe fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Àwọn ẹgbẹ́ ọ̀hún, nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ 23 oṣù kẹrin, lẹ́yìn tí ẹni tó jẹ́ alága àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún, Morakinyo Ọlájídé Rilwan, tó fi síta, ó ṣàpèjúwe bí wọ́n ṣe yọ àwọn ẹgbẹ́ ọ̀hún kúrò gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó tí kò sì bójúmu, àti wípé irú nǹkan báyìí ó lè fa wàhálà sínú ẹ̀ka ètò iṣẹ́ ọ̀hún. Rilwan, tó jẹ́ ẹni tó jẹ́ olùtọ́jú àwọn aláìsàn, ìyẹn ní àwọn ilé-iṣẹ́ ìwòsàn ìjọba àpapọ̀ níbẹ̀ náà, ló sọ̀rọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe lẹ́ka ètò ìlera ni wọ́n ń pè wípé wọ́n ti pè ṣáájú wípé kí wọ́n ṣe àtúnṣe nínú owó oṣù èyí tí wọ́n fún wọn láti ọdún 2016, pẹ̀lú bí gbogbo wọn ṣe gbé àgbékalẹ̀ gbogbo ìgbìmọ̀ lónìrànràn láti máa rí sí ọ̀rọ̀ ọ̀hún. Ó wà ní báyìí.
Tí ọbẹ̀ ti wá jiná tó ti ṣètàn, ẹ wá yọ àwọn kúrò nínú àfikún owó ọ̀hún. Ó ní níbo la ti ṣerú ẹ̀? Báwo ni ọ̀bọ ṣe ṣe rí tí nàkí ò ṣe? Bákan náà ló tẹ̀síwájú, ó ní tẹ̀ bá gbàgbé wípé alága ọ̀hún ó fi ọ̀rọ̀ sẹ́nu wípé ṣe rántí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Chris Ngige, ṣáájú òun náà ló sọ wípé kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa san àwọn owó yìí o, ó ti sọ fáwọn wípé gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àfikún owó oṣù la máa ṣe ní pínre láàárẹ̀ tí kò gbọ́dọ̀ jù kàn. Bó tiẹ̀ jẹ́ wípé à ń kọjú ètò ọrọ̀ ajé èyí tó nípọn lórílẹ̀‐èdè yìí, ó ní síbẹ̀ ìjọba àpapọ̀ ti ṣetán láti ṣe àfikún owó ọ̀hún. Ó ní ó wá yanilẹ́nu wípé ní kété tí ìjọba àpapọ̀ ti kéde ẹ̀, wọ́n wá yọ àwọn tí àwọn jẹ́ òṣèlétò ìlera lẹ́ka yìí, ìyẹn àwọn ẹgbẹ́ yìí, wọ́n yọ ọmọ ẹgbẹ́ àwọn sílẹ̀. Wọ́n ní ẹ wo ìjọba àpapọ̀, kéku ilé yín gbọ́ kó sọ fún toko, kádò ó gbọ́ kó rò fún òbẹ̀. Tẹ́ ẹ bá ní ẹ̀ ní wọ́n kú, àwa gan ò ṣetán láti gbà á lódidi, nítorí báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe. Wọ́n ní bíi pé inú orílẹ̀-èdè Nàìjíríà yìí kọ́ la jọ ń gbé tí gbogbo nǹkan tó di ọ̀wọ́n gógó. Wọ́n ní ẹ wá fowó kún àwọn ẹnìkan, bẹ́ẹ̀ lẹ̀ wá fowó kún fáwa. Wọ́n ní à ń bọ̀ wá láìpẹ́ láti wá fẹ̀hónú alágbára wọn. Ìwé ìròyìn The Punch ló mú ìròyìn ọ̀hún wá, níbi tí àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn láwọn ilé ìjọba ìwòsàn ìjọba àpapọ̀ tí wọ́n sọ pé ànígbà lórí àfikún bẹ́ẹ̀ ṣe yọ àwọn ọmọ ẹgbẹ́ wa kúrò.
Ìwé ìròyìn The Sun lélẹ́yìí lórí ọ̀rọ̀ èbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ eléyìí tó mú ìròyìn ẹ̀ lẹ́ẹ̀kan òun náà ni lápá bí ìròyìn eléyìí ló wá nínú ìwé ìròyìn The Sun tó ń sọ pé àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò kan tí wọ́n wà lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Coalition of Southwest Youth Leaders ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Muhammadu Buhari, tó sọ léyìí tó fi ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò ààwẹ̀ Ramadan tó wáyé kọjá. Ẹni tó jẹ́ ààrẹ àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò náà, Goodluck Ibem, nínú ọ̀rọ̀ tó fi léde ló ti sọ báyìí fún aláṣẹ Muhammadu Buhari wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni aláṣẹ Muhammadu Buhari ló mọ̀ pé òun tó bá kó yọ̀ǹda ẹni tó jẹ́ olórí ọmọ bíbí ilẹ̀ Biafra, ìyẹn Indigenous People of Biafra, IPOB, eléyìí tá a mọ orúkọ rẹ̀ sí Nnamdi Kanu, nígbà yẹn ni àwọn tó lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni Buhari ló ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n láì ṣe eléyìí, ẹ̀bẹ̀ gbogbo eléyìí tó ń sọ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dáríjì òun yẹn tú ẹ̀, irọ́ pátápátá gbà ni o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ibem sọ pé ẹni tó bá fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn, ó gbọ́dọ̀ kọ́kọ́ ronú pìwàdà, kó kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀, kó dẹ̀ rí dájú wípé gbogbo àwọn àìṣedédé òun pátápátá ni òun yàgò fún nípa títẹ̀lé òfin Ọlọ́run àti òfin tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Wo bí wò ó ní tiwa ní tiwa o, àwọn ò tí ì gbọ́ ẹ̀bẹ̀ àforíjì eléyìí tó ń nawọ́ rẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò àwọn kan ni wọ́n sọ eléyìí fún aláṣẹ Muhammadu Buhari bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Punch ní ọkọ̀ ìròyìn tó gbémi gúnlẹ̀ sí báyìí, níbi tí àgbáríjọ ẹgbẹ́ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò ṣe ètò ìwẹ̀jẹwẹ̀mu gẹ́gẹ́ bí ìdágbére fún àwọn gómìnà 17 tí wọn yóò kúrò nípò láìpẹ́ yìí. Ìwé ìròyìn The Punch ló mú ìròyìn ọ̀hún wá síta láàárọ̀ yìí. Àgbáríjọ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí a ti rí àwọn gómìnà ní àwọn orílẹ̀‐èdè 37 lórílẹ̀‐èdè yìí, ni wọ́n ti ṣètò wípé tó bá di ọjọ́ 26 oṣù kẹrin, tí í ṣe ọjọ́rú ọ̀la, ètò ìwẹ̀jẹwẹ̀mu fún ìsìndágbére fún àwọn gómìnà èyí tí wọ́n máa kúrò nípò lára àwọn gómìnà ọ̀hún yóò wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé ìwé ìpè ọ̀hún òun náà ni wọ́n ti rán káàkiri sí àwọn tí wọ́n jẹ́ àwọn gómìnà ọ̀hún, níbi tí ẹni tó jẹ́ olùdarí àpapọ̀ fún ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe àkóso rẹ̀, ìyẹn arákùnrin Àṣìṣànà Ọ̀kàọ̀rù, òun náà ló fi àtẹ̀jáde yìí ló fi ránṣẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, oníṣẹ́ rí ètò ìwẹ̀jẹwẹ̀mu ọ̀hún ló máa jẹ́ wípé a máa fojú ríra wa ní àjọ máa jókòó, àjọ tọwọ́ bọnú àwo tó ń garan, kájọ fi jẹun papọ̀ ní bákan náà lájọ máa fi ife kan náà làá fi jọ mumi, àá sì tún forí lórí fikùn lukùn, nítorí pé díẹ̀ tó wọ́n ní ó tó nínú nǹkan ní nǹkan àjò kì í sì í dùn Onílé kó má rí lé. Àwọn gómìnà ọ̀hún ni wọ́n ti ṣe ìjọba fún bíi ọdún 8, ṣùgbọ́n ní báyìí tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, tó bá máa di ọjọ́ 29 oṣù karùn-ún, iléyá kòkó ń tagbe òun náà làwọn gómìnà ọ̀hún ni wọ́n máa kọrí sọ̀nà lé wọn. Wá nìkan tó máa lọ, àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn ṣetán o láti ṣe ìsìn ìdágbére láti ṣe fún wọn pẹ̀lú ètò ìwẹ̀jẹwẹ̀mu. Wọ́n ní àwọn gómìnà ọ̀hún ló jẹ́ wípé tó bá máa fi di ọjọ́ 14 sí ọjọ́ 17 oṣù karùn-ún, wọ́n á bẹ̀rẹ̀ sí máa fi àwọn gómìnà tuntun, wọ́n á máa fi ojú wọn wọ̀n. Bákan náà ló jẹ́ wípé wọ́n ní nínú àwọn gómìnà ọ̀hún, èyí tó jẹ́ wípé alága ìgbìmọ̀ ọ̀hún tí wọ́n máa ṣe ètò ìwẹ̀jẹwẹ̀mu láti rí gómìnà Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto, èyí tó jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ìgbà rẹ̀ ó máa tó tẹnubodò, àti ẹni tó jẹ́ gómìnà ní ìgbà kan rí nípínlẹ̀ Èkìtì, gómìnà Káyọ̀dé Fáyẹmí. Òun náà ló jẹ́ wípé gbogbo wọn pátá ni wọ́n máa wà níbẹ̀. Bíbélì gan sọ pé ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Wálé, ṣé ò ní lọ báyìí? Ò ní lọ?
Ó ti di dandan. Ó ti di dandan.
Gómìnà ṣáà nìwọ náà nù kọ́ yàrá ẹ̀. Ẹ wo ìwé ìròyìn The Punch ní kẹ́ ẹ mú láti kà á ní kúlẹ̀kúlẹ̀.
Ìwé ìròyìn eléyìí tó kàn lọ́wọ́ mi yìí ló ń sọ pé ká nìṣó lójú ọjà, ká lọ rèé polówó ọjà. Bá a bá lọ, bá a bá padà dé o, à ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio. Ẹ kú ìkàlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ.
Láfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣùgbọ́n tó bá mú ló kọjá lọ sí House of Ziana. House of Ziana. Name I know. When talk of top notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí rojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà jọ tí wọ́n fọwọ́ original ṣe, àwọn aago jọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tó rìn àti òfin gbá fẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbógi gbọ́n fashion tẹ́ wá nílò jàlábí, ìjà àti àbáyà lóríṣi of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081656861 8. House of Ziana, ilé ìtajà tá a ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbé ní.
Have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case. South Travel and Tour. We have in-depth details on that and anywhere in the world. Do you want permanent visa? Visiting places like Europe, America, Asia, Africa. It's no us at Tausaf Travels and Tour. Our years expertise speaks volume for us. Let's process and secure USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Us at number behind Viola Way, Abeokuta. 0802 33 0808 4060. House of Travels. I've been disappointed severally in abroad. So those who are
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ń tó òun náà ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ní àǹfààní láti máa wá kedere, a wà lójú òpó Facebook, YouTube, Instagram àti Twitter. Ẹ máa wá bá wa pín kárí ilé, kẹ máa bá wa pín kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ̀rún, ẹ máa bá wa pín dáadáa. Ìròyìn ojú ń tó ó ń tẹ̀síwájú. Ìwé ìròyìn Punch lélẹ́yìí tó wà lọ́wọ́ mi yìí tó ń sọ pé arákùnrin ẹlẹ́ran kan tí kò sẹ́ni tó lè ṣe àpèjúwe rẹ̀ lákòókò tó ń ta ẹran fún oníbàárà rẹ̀ kan ní ojú ọ̀nà Branco ní Máfolúkù lágbègbè ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe fi léde ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ àná ọjọ́ ajé Monday ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀. Ọkùnrin ẹlẹ́ran yìí ni ó máa ń kiri ẹran kọjá ní agbègbè náà, léyìí tó sì jẹ́ wípé bí arábìnrin kan ṣe pè é láti ra ẹran lọ́wọ́ ẹ̀, wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní dúnàádúrà. Lẹ́yìn tí ọ̀rọ̀ ìná wọn tó ti wọ̀, ẹlẹ́ran yìí ó gé ẹran, ó gbé fún arábìnrin ọ̀hún. Owó ló fẹ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ arábìnrin yìí tó dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ tó ṣubú lulẹ̀, kí arábìnrin yìí tó ké gbàjarè síta fún àwọn èèyàn láti wá ran òun lọ́wọ́ wípé òun ò mọ ohun tó ṣe arákùnrin yìí o. Gbogbo ìlàkàkà àwọn èèyàn láti dóòlà ẹ̀mí arákùnrin ẹlẹ́ran yìí ló padà já sí pàbó. Fún bíi 30 ìṣẹ́jú, 30 minutes, ni arákùnrin náà ló fi wà nílẹ̀ kó tó di wípé wọ́n wá wá ọkọ̀ akérò kan láti fi gbé e lọ sí ilé ìwòsàn kan tó wà nítòsí agbègbè náà, níbi tí wọ́n ti kéde rẹ̀ wípé arákùnrin ẹlẹ́ran náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde láyé o. Alukoro àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ rí àkọlé yẹn ń bẹ̀ tó sọ pé kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa. Arákùnrin ẹlẹ́ran kan ló déédéé ṣubú lulẹ̀ lákòókò tó ń ta ẹran lọ́wọ́, tó sì ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé ní ìpínlẹ̀ Èkó.
Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́, bá a bá rìn, ẹ jẹ́ a máa fura, bá a bá ń ṣọ̀rẹ́, ẹ jẹ́ a máa mọrú ọ̀rẹ́ tá a máa ṣe o. Ọ̀rẹ́ kan rèé nínú ìwé ìròyìn Punch tó fún ọ̀rẹ́ rẹ̀ tó fún un lọ́rùn pa ní ìpínlẹ̀ Enugu. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Onyeabuchi Agbo, ẹni ọdún 24, òun náà ló ti fún ọ̀rẹ́ rẹ̀ lọ́rùn pa, ìyẹn ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún, ẹni ọdún 44 Torúkọ rẹ̀ jẹ́ Peter Ukekwe, ó fún un lọ́rùn pa ò ní agbègbè kan tí a mọ̀ sí Amori, ìyẹn níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Nkanu ní ìpínlẹ̀ Enugu, tó sì walẹ̀ tó sì sin ọ̀rẹ́ rẹ̀ síbẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe fìdí ẹ̀ múlẹ̀, nígbà tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Daniel Ndukwe, tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́jọ́ Ajé, ó fi kún un pé ẹni tó jẹ́ afurasí ọ̀hún lọ́wọ́ ti tẹ̀ ọ́, tí wọ́n yóò sì fojú ẹ̀ hàn ilé ẹjọ́. Ó ní nígbà tí ó di ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí, òun ni àwọn ọ̀rẹ́ méjèèjì yìí ni wọ́n tẹkọ̀ létí lọ sí agbègbè kan ní ìpínlẹ̀ Anambra, ìyẹn ní Ògidì. Ibẹ̀ ni wọ́n jọ lọ ní agbègbè ìwọ̀ oòrùn Kánò, ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Kánò ní ìpínlẹ̀ Anambra. Níbẹ̀ ni àwọn méjèèjì lọ láti lọ wo ẹnìkan. Wọ́n lọ yọjú sí ẹnìkan tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ níbẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Onyeka Ede. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní nígbà tí ó di alẹ́ ọjọ́ èyí tí wọ́n kúrò, afurasí ọ̀hún tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi ni ó jẹ́ wípé ó ń gbé ní agbègbè Ògidì ọ̀hún ní àríwá Idemili níjọba ìbílẹ̀ àríwá Anambra. Níbẹ̀ ni ó ń gbé, tí ó sì jẹ́ pé ó yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sá kúrò lọ́dọ̀ ẹni tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n àṣé wípé nítorí ó fẹ́ ṣiṣẹ́ láabi ni kó tó di pé ó mú ọ̀rẹ́ rẹ̀ padà wálé, ó sì yìn lọ́rùn pa títí ìyẹn tó fi kú. Ó tún wá gbẹ́lẹ̀, ó tún sin ọ̀rẹ́ yìí, ó sìn síbẹ̀. Ṣùgbọ́n ọjọ́ gbogbo ohun tó lè ọjọ́ kan tó lóhun òṣèkà tó ń tẹsẹ̀ mọ́rìn àṣeburúkú ẹkú ara nífo. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà tẹ̀ ẹ́, láìpẹ́ láì jìnnà yóò fojú ba ilé ẹjọ́. Ìwé ìròyìn The Punch ló ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí lọ́dọ̀.
Ìwé ìròyìn The Sun lélẹ́yìí tó ń sọ yìí pé látàrí ìdíje dupò gómìnà eléyìí tó ń bọ̀ ní ìpínlẹ̀ Imo, àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n jẹ́ Imo State Joint Parliament ni wọ́n ti fọwọ́ sí báyìí wípé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Imo náà lọ́wọ́lọ́wọ́ báyìí, Hope Uzodinma, wọ́n ní ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní sáà alákọ̀ọ́kọ́ rẹ̀, léyìí tí ó tọ́ka rẹ̀ wípé ó kún ojú òṣùwọ̀n láti tún díje dupò gómìnà náà lẹ́lẹ́ẹ̀kejì. Àwọn àgbáríjọ yìí ni wọ́n sọ pé àwọn fi àtìlẹ́yìn àwọn hàn fún Hope Uzodinma láti tẹ̀síwájú láti díje dupò gómìnà ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, léyìí tí ó túmọ̀ sí wípé gbogbo ara báyìí náà ni àwọn fi ń fi àtìlẹ́yìn àti gbogbo ohun tí àwọn ní fi ti Hope Uzodinma lẹ́yìn. Ìwé ìròyìn The Sun ló mú ìròyìn yẹn bẹ́ẹ̀ wá láàárọ̀ yìí wípé ẹni bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ wípé ó ṣe o, ẹni tí kò bá sì ṣe dáadáa, àá mọ̀ wípé kò ṣe. Hope Uzodinma ó ṣe dáadáa, ó tọ́, ó kún ojú òṣùwọ̀n láti ṣe sáà ẹlẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀, léyìí tí agbẹnusọ fún àwọn ẹgbẹ́ náà, Ezidairo Henry Uzoma, tó fi eléyìí léde fún àwọn oníròyìn ní àná ní Òwèrì, léyìí tó sì ń mú dá gbogbo àwọn ará ìpínlẹ̀ Imo náà lójú wípé gbogbo ohun tó bá gbà, àwọn máa fi àtìlẹ́yìn àwọn hàn fún Hope Uzodinma láti lè padà wọlé fún sáà ẹlẹ́ẹ̀kejì ní o. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Gbogbo wa pátá ní ràrìn fẹsẹ̀ sí láṣẹ ọba mi Èdùmàrè.
Àmín o.
Ìwé ìròyìn The Punch ní iléeṣẹ́ ọlọ́pàá ti fọ̀rọ̀ léde wípé àwọn ti wà lórí iṣẹ́ láti lépa àwọn tí wọ́n jí ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ àjọ tó rí sí ìkànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, láti rí i pé wọ́n dóòlà arábìnrin yìí padà níbi àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ṣe ń gbèwé owó ìtúsílẹ̀ oní mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, láti fi tú obìnrin yìí sílẹ̀. Ẹni tó jẹ́ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, òun náà ló ti kéde wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí máa wá àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n jí ẹnìkan tó jẹ́ alábòójútó ìjọba àpapọ̀ yìí tó ń ṣojú ìpínlẹ̀ Bayelsa níbi ètò ìkànnì ọdún 2024 yìí, tó tún dúró gẹ́gẹ́ bí alága torí sí ètò ìkànnì ní ìpínlẹ̀ ọ̀hún, arábìnrin Gloria Izonfo, wípé tí wọ́n jí gbé. Wọ́n ní arábìnrin ọ̀hún náà ní alẹ́ ọjọ́ Àìkú, òun náà ló jẹ́ pé ní oríta kan tí wọ́n ń pè ní Ọ̀gbákiri ní òpópónà ìwọ̀ oòrùn ìlà oòrùn ìpínlẹ̀ ọ̀hún níjọba ìbílẹ̀ Emohua ní ìpínlẹ̀ Rivers, òun náà ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọ́n ní arábìnrin ọ̀hún ló ń rin ìrìn àjò pẹ̀lú awakọ̀ rẹ̀ àti olùbáṣiṣẹ́pọ̀ rẹ̀, ìyẹn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ní ilé ni wọ́n jọ rìnrìn àjò lọ Sí ìlú Port Harcourt nígbà tí wọ́n wà lórí ìrìn àjò ọ̀hún tí wọ́n gbé dé agbègbè kan níjọba ìbílẹ̀ Brass ní ìpínlẹ̀ Bayelsa ní àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí ni wọ́n ṣàṣàdédé bẹ́ sójú ọ̀nà níbi nǹkan bíi aago 6:30 ìrọ̀lẹ́. Wọn ò fi kan ṣe méjì o, wọ́n ní tààrà òun náà ni wọ́n wọnú ọkọ̀ alábòjútó ọ̀hún náà lọ tí wọ́n sì jí gbé pẹ̀lú bí wọ́n ṣe na ìbọn sí arábìnrin ọ̀hún lórí. Wọ́n ní yàtọ̀ sílẹ̀ yìí, nígbà tí wọ́n jí gbé tán ni wọ́n wá pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé bí ẹ bá fẹ́ gba alábòjútó yìí, ṣìkìṣìkì máa mì owó dé la nílò, ẹ fún wa ní mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ká tó lè tú sílẹ̀ o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Ingrid Coco Grace, ó sọ̀rọ̀. Ó ní lóòótọ́ ni wọ́n jí arábìnrin yìí gbé. Ó ní ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti bọ́ sójú iṣẹ́ o láti rí i pé wọ́n gba arábìnrin ọ̀hún náà, wọ́n gba padà sílẹ̀ láyọ̀ àtàláfíà láìsí ewu. Ìwé ìròyìn The Punch ní kẹ́ ẹ̀ náwó gan fún kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó ń sọ pé ó kéré jù àwọn mẹ́jọ ni wọ́n gbẹ̀mímì nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà àwọn agbébọn kan eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé àti ọjọ́ Sunday ní ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìjọba ìbílẹ̀ Riyom àti Barkin-Ladi ní ìpínlẹ̀ Plateau. Lálẹ́ ọjọ́ Sátidé ní Rawuru níjọba ìbílẹ̀ Barkin-Ladi ni wọ́n yìnbọn pa ẹnìkan. Lálẹ́ ọjọ́ Sunday ni wọ́n tún pa àwọn méje mìíràn. Olùgbé agbègbè Rawuroye Micah tó ní àǹfààní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ní nǹkan bíi aago 8 àṣálẹ́ ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta náà ni àwọn agbébọn yìí ni wọ́n wá ṣiṣẹ́ láabi wọn o. Léyìí tó tún jẹ́ pé ní ọjọ́ Sunday bákan náà, ní nǹkan bíi aago 8 kọjá náà ní àṣálẹ́ bákan náà ni àwọn agbébọn yìí ni wọ́n tún wá láti tún wá ṣiṣẹ́ láabi wọn ní ibòmíràn pẹ̀lú. Léyìí tí kò sí ẹni tó wá lè sọ bóyá àwọn agbébọn kan náà yìí ni wọ́n ṣiṣẹ́ láabi yìí ní àwọn ibi ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ni o tàbí àwọn ẹlòmíì. Lákòókò tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn yìí, wọn ò tí ì rí agbẹnusọ àwọn ọlọ́pàá Alfred Alabo sí láti rí bá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ìwé ìròyìn Vanguard fi léde wípé àwọn mẹ́jọ ní àwọn agbébọn ni wọ́n ti ṣe ikú pa báyìí. Nínú ìwé ìròyìn Vanguard ló wà ní ìpínlẹ̀ Plateau lélẹ́yìí ló ti ṣẹlẹ̀.
Ìwé ìròyìn The Punch ni mo tún náwó gan níbi tí mo ti rí àkọlé ńlá eléyìí wípé lórí ọ̀rọ̀ ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó tí wọ́n rí òbítíbitì àwọn ìlédìí ọmọdé tá a mọ̀ sí dáyápà tó tó 100 lọ́wọ́ ọ̀kan nínú àwọn tí wọ́n fara kááṣá nínú ìjàmbá ọkọ̀ ọ̀hún. Wọ́n ní ìyẹn nìkan kọ́, pẹ̀lú àwọn owó tùlùtùlù kan. Ní báyìí wọ́n ti rọ́wọ́ tó ẹni náà. Ìwé ìròyìn The Punch ló mú wá síta láàárọ̀ yìí. Ìjàmbá ọkọ̀ kan òun náà ló wáyé níbi tí wọ́n ti rí nígbà tí ìjàmbá ọkọ̀ náà wáyé ni wọ́n ti náwó tó ẹnìkan tó jẹ́ wípé wọ́n rí òbítíbitì ìlédìí ọmọdé, ìyẹn tá a mọ̀ sí dáyápà tó tó 100 lọ́wọ́ arákùnrin ọ̀hún pẹ̀lú owó òbítíbitì owó lọ́wọ́ rẹ̀. Ìjàmbá ọ̀hún náà ló wáyé ní agbègbè Ìyànà Pájà ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí wọ́n ti rọ́wọ́ tó ẹni ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe kọ ìròyìn yẹn jáde, wọ́n ní ẹnìkan tó jẹ́ èrò ọkọ̀ léyìí tó wà nínú ìjàmbá tó wáyé ní agbègbè mọ́ṣáláṣí ní Ìyànà Pájà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé, òun náà ni wọ́n ti rí àwọn ìlédìí ọmọdé ọ̀hún lọ́wọ́ ẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà nípínlẹ̀ Èkó, ìyẹn LASTMA, Adébáyọ̀ Taofeek, ó ṣíṣọ lójú ọ̀rọ̀ ọ̀hún nínú àtẹ̀jáde kan lọ́jọ́ Ajé. Taofeek sọ di mímọ̀ wípé èèyàn kan ló gbẹ́mìí mì nínú ìjàmbá náà nígbà tí àwọn méjì míì tí wọ́n sì farapa níbi tí ọkọ̀ kan tó jẹ́ ẹ̀yà Mazda tí ó ti kọlu kẹ̀kẹ́ márúwá, tí kẹ̀kẹ́ márúwá ọ̀hún tóun náà sì takọ́ṣọ́ tó lọ kọlu ọkọ̀ kan tó jẹ́ ẹ̀yà Camry tí ìyẹn náà tó funfun báláú báyìí, tí ìyẹn náà sì lọ forí sọ ibì kan. Ó fi hàn wípé wọ́n níṣẹ́ rí ọkọ̀ èyí tó jẹ́ ti Camry yìí, òun náà ló jẹ́ pé ó sọ ìjánu rẹ̀ nù látàrí pé ó ń sá eré àsájù lójú pópó kó tó di wípé ó lọ kọlu kẹ̀kẹ́ márúwá ọ̀hún tí yẹn ń lọ ní titi ẹ̀. Wọ́n ní lẹ́yìn èyí tí kẹ̀kẹ́ márúwá ọ̀hún tí yẹn náà tí kò lè dúró dáadáa mọ́ lórí ẹsẹ̀ ló bá tún lọ kọlu ìkan èyí tó jẹ́ ẹ̀yà Mazda tí yẹn kó èrò tó ń lọ sí Ìyànà Pájà tí èrò kúnnú ẹ̀ fọ́fọ́fọ́. Ká ṣàmáwé ká tó wí ká tó fọ̀. Wọ́n nígbà tí ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀, àfi wùrà òun ni ìlédìí ọmọdé dànù lọ́wọ́ ọ̀kan Nínú àwọn tó fara kááṣá nínú ìjàmbá ọkọ̀ ọ̀hún, tó sì jẹ́ pé ọkùnrin lẹ́ni yìí. Bákan náà ló jẹ́ pé nínú àpò ọ̀hún tí ìlédìí àwọn ọmọdé yìí ti dànù, òun náà ni wọ́n tún bá ọ̀pọ̀lọpọ̀ owó tó pọ̀ jáǹtìrẹrẹ nínú àpò ọ̀hún. Ní báyìí, wọ́n ti wá rọ́wọ́ tó ẹni náà tó sì ti mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ìwé ìròyìn The Punch ló mú wá síta náà láàárọ̀ yìí. Ó dáa, ẹ jẹ́ a máa fi léyìí ká máa fi káàdì ẹ̀ ńlẹ̀. Mo kọjá lọ sí ìpínlẹ̀ Benue o. Wọ́n ní mẹ́rìírí àrà kéńgé, àwọn èèyàn méjì ní àwọn ọ̀dọ́ kan tí wọ́n fọná sójú o ni wọ́n ti sin lóòrìyẹ̀ láìkú látàrí wípé àrá pa àwọn mọ̀lẹ́bí kan ní ìpínlẹ̀ Benue. Àwọn méjì kan òun ni wọ́n ti sin tí wọ́n jẹ́ àgbàlagbà tí wọ́n ti sin wọ́n lóòyẹ̀ láìkú wọn, ìyẹn ní agbègbè ìjọba ìbílẹ̀ kan tí wọ́n ń pè ní Konshisha, ìyẹn ní ìpínlẹ̀ Benue lọ́jọ́ Àbámẹ́ta. Wọ́n ní àwọn ọ̀dọ́ èyí tínú ń bí tí wọ́n fọná sójú ni wọ́n hùwà kò tọ́ yìí, nígbà tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún tó sọ̀rọ̀ jáde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìyẹn SP Sewuese Anene, ó ní ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó sọ sí ni lẹ́nu, bákan náà ló buyọ̀ sí i. Wọ́n ní ṣe ni wọ́n pè wá wípé ká máa bọ̀ nítorí pé wọ́n ti sin àwọn méjì géńdé ọlọ́wọ́n ọkùnrin, wọ́n sin wọ́n lóòyẹ̀ láì tí ì kú. Wọ́n ní bákan náà ló jẹ́ wípé ọwọ́ ti tẹ méjì nínú àwọn afurasí tí wọ́n hùwà láabi yìí. Nígbà tí wọ́n ní kí ló fa ọ̀rọ̀ yìí, nítorí kí ọ̀ṣẹ́ kẹ̀rí déédéé ṣẹ́ o, wọ́n ní ṣe rí ọkùnrin kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Henry Ekwasa pẹ̀lú ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀, ṣàdédé ní òjò ráńpẹ́ kan rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta, gàràrà ní àrá sán tó sì yà wọnú ilé wọn tó pa ọkọ, ìyá àti àwọn ọmọ yìí. Wọ́n ní ní kété tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀, òun ni àwọn ọ̀dọ́ yìí fura wípé bàbá ọkọ yìí ló máa ṣe é. Nítorí ìdí èyí ló bá wọlé lọ, wọ́n lọ he bàbá ọkọ ọ̀hún, wọ́n gbé lápá ìyáká àti ẹni tí wọ́n rí i pé òun náà ó ṣeé ṣe kó lọ́wọ́ nínú ẹ̀. Wọ́n ní àwọn méjèèjì ni wọ́n bá gbé wọn dìgbèdìgbè, wọ́n gbé wọn lọ sí agbègbè kan ọ̀hún ni wọ́n rọra gbẹ́lẹ̀ ní fẹ́rẹ́fẹ́ ni wọ́n bá kọlẹ̀ bò wọ́n. Wọ́n ní eléyìí ló jẹ́ pé ó gbomi lójú ẹni. Wọ́n ní àwọn méjèèjì tí wọ́n kú yìí ló jẹ́ pé bàbá wọn yìí wọ́n ti ní pẹ̀lú arákùnrin yìí, wọ́n ní lọ́gbọ̀lọ́gbọ̀ láàrin bí ọ̀sẹ̀ 2 kan kó tó di wípé wọ́n padà wá pa ẹ̀mí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀, wọ́n ní ọwọ́ ti tẹ méjì nínú àwọn tí wọ́n sin àwọn bàbá ọ̀hún láàyè. Ẹ wo ibi tí a máa fi gígùn mọ́ láàárọ̀ yìí rèé, ká kọjá lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa eléyìí tá a mọ̀ sí Facebook. Ajíbádé Tìámíyù Ademat, àwọn kí wa wípé àkúṣẹ́ ní ìkànnì Àlìyámóyè TV Radio, wọ́n kí wa. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé Elégbèdé two, well done, ẹ kúṣẹ́. Mzanimu Azu, àwọn náà ń sọ pé àkúṣẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n kí wa. Ẹ ṣeun, adúpẹ́ o. Ismaila Bankole, àwọn náà wọ́n darapọ̀ mọ́ wa láti kí wa ní ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook wa wípé ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ̀ ní sí wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ní àǹfààní láti máa wò wá yìí náà ni àǹfààní wà fún yín láti máa bá wa pín kárí ilé kárí oko, kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan eléyìí tá a máa mú wá sí ojú ìwòran yín ní ìkànnì Àlìyámóyè TV and Radio, Facebook, YouTube, Instagram, Twitter, digbí lẹ́ ò bá wa ń bẹ̀. Ẹ̀yẹn ṣáà ti tẹ Àlìyámóyè TV and Radio kedere báyìí lẹ́ẹ̀ máa rí wa wò fún àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan. Ẹ sì má gbàgbé wípé ìpolówó báyìí òun náà ní àgúnmòwò. Ẹgbẹ́ ìpolówó yín wá, wàràwàrà báyìí náà lẹ́ẹ̀ máa ta. Ẹ má gbàgbé o wípé níláárí kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe eré, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní dẹni ìgbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ̀jẹ̀ àgbé ilé ayé ṣe rere. Riskat Fúnmiláyọ̀ ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ̀rí wa gbọ́, Ibrahim Onígbèdé aránibánidébẹ̀, ire ń bọ̀, ire ń bọ̀, ayọ̀ ń bọ̀ lágbára Ọlọ́run. Òun ló jẹ́ kẹ̀rí wa wò lójú òpó ti social media lágbára Ọlọ́run. Olórúkọ ọ̀gá wa Olúwàfísáyọ̀mí Ajíbọ́lá náà ni èmi Adéwálé Elégbèdé Wálé Kádàrá fi ń kí yín wípé ire àti ayọ̀ ní fún wa o.
Ẹ wò ó, òun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà ọ̀nà fún náà ni ò jẹ́. Ẹ máa tẹ̀lé wọn àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan ní ìkànnì yìí lágbára Ọlọ́run. Òkèlè wa máa kọ́dùn dẹ̀ fọ́bẹ̀ àdídùn títí ìrọ̀lẹ́ tá ò tún ní àǹfààní láti pàdé lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò.
Nǹkan ò ní ṣe mí, kò ní ṣẹ̀yìn, kò ní ṣọmọ fún wa. Ó dàbọ̀. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ó dàbọ̀.